Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń follow wa lórí line, ẹ wá lọ wo Albarika TV, ẹ lọ field made YouTube, ẹ download ẹ bẹ́ẹ̀, Albarika TV, ẹ rí bẹ́ẹ̀.
فإن
بسم الله الرحمن الرحيم، نحمده ونستعينه ونستغفره ونستهديه، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له إلا صلى الله على محمد.
الله عليه وسلم.
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله.
صلى الله عليه وسلم.
Ọlọ́mọba kẹ́ Anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Àtàwọn yàwó, àtàwọn ọmọ, àtàwọn aráalé, àtàwọn sàhábà.
آمين.
آمين.
Ọlọ́mọba kẹ́ àfáàgbà, bàbá wa Alhaji àgbà oníwàásí àgbáyé.
رحمه الله.
Àti gbogbo àwọn ẹni Ọlọ́run.
رحمة الله عليهم.
Àtàwọn òkú tiwa náà.
رحمة الله عليهم.
Gbogbo ojúpọ̀ náà bí tá a gbà lókun lọ́hùn, ọlọ́mọba kẹ́ wọn.
آمين.
Ẹni bá lókun lọ́hùn, bisimilayi kúlúwàlá.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Akí gbogbo àwọn jama látọ̀dọ̀ afa ńlá, èyí dọ́dọ̀ bàbá rẹ, èyí dọ́dọ̀ Alhaji ẹlẹ́kẹ́, èyí dọ́dọ̀ bàbá àgbàlagbà dáadáa, bàbá àgbẹ̀tì, bàbá àlọ́rin tí wọ́n ń pè ní bàbá àgbẹ̀tì. Ọlọ́njẹ́ àríyìn pẹ́.
آمين.
Àwọn náà kíra wa ńgbà gbàwẹ̀ tá ẹlẹ́ẹ̀kejì látún jókòó yìí. Ó ó ọ̀bẹ̀tẹ̀ jókòó báyìí tá a ní sí láàrin. Allahu Akbar. Àwọn jòkó kan bẹ báyìí táwa tó jòkó tí ò ní sáwọn kan bẹ. Ọlọ́mọ ti jẹ ọya.
آمين.
Ó ṣàánú wa kọ́dẹ̀ fèrèjì wa dáadáa.
آمين.
Kí la fẹ́ sọ lálẹ́ yìí? A fẹ́ sọ nípa ìrun kíkí. Àwọn kan bẹ bí wọ́n bá ń kírun, bí wọ́n mọ̀ ní o, bí bébí ó ti kí tèmi nù, bẹ́ẹ̀ ní dààmú wọn ni o, tó sì ṣe pé bá a ti ṣe kírun, ànábì sọ̀kalẹ̀. Ṣéwù kankan kọ́ ló sọ, ànábì sọ báyìí ni ẹ kírun fọlọ́. Ẹ wàá rí eríṣiríṣi ìrun láyé, eríṣiríṣi ìrun. Kọ́dà yìí tí ò sínú ọ̀ràn àyàn, ẹlòmíín sì sọ́dọ̀ ọ̀ràn àyàn. Kí ló wá dé? Àwọn àáfàá ṣe ń sọ, àwọn àáfàá ń wí. Gbogbo ẹ̀yin ìyá wa dáadáa tá a jọ ń jókòó, àtàwọn tí làlúrí kìíní kejì ò ní jẹ́ wọlé wá lálẹ́ yìí, Ọlọ́run ò ní dùn yín ládàá jókòó yìí.
آمين.
Àwọn ọmọ yóò sì yanjú nú ayé.
آمين.
Yóò sì ṣe wọn láláàánú.
آمين.
Bọ́mọ bá yanjú, bọ́lọ́wọ́n ọba ṣe láláàánú, olùwẹ̀ fàbẹ́ jóná. Ìyá rẹ̀ ọmọ ara rẹ̀ báyìí, kọ́lá kò ní wù bẹ̀. Bàbá rẹ̀ ọmọ tọrọ jẹ, kọ́lá kò ní wù bẹ̀. Yóò sì máa lọ gbowó fún wọn bòmí. Wọ́n bí mọ́kọ̀ wọn ò bí kankan. Ọlọ́run gbogbo ọmọ tó bá tara gbogbo wa yìí jáde, wọ́n sà sí wọn láláàánú Ọlọ́run.
آمين.
Fàánù wá sí wọn lójú Ọlọ́run.
اللهم آمين.
Wọ́n sì wọn lọ́dọ̀ àjọ ọmọ o.
آمين.
Ẹ dákun, ẹ sáà mílẹ̀ kan sí.
آمين.
Ẹ jẹ́ àkè Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ọlọ́run yẹn máa kírun, bẹ́ẹ̀ bá kí ẹ̀ dáràn. Nàmbà túláàsì nírun, nàmbà fẹ́ kọ́. Ìwọ tí ì bá kírun lọ bẹ́ẹ̀ lọ́run síra rẹ. Nàmbà túláàsì òun nírun kíkí. Túláàsì ní ká kírun, àṣẹ Ọlọ́run nìyẹn. Ẹ kírun fún mi Ọlọ́run. Alájẹ ẹlẹ́gẹ́ bẹ́ẹ̀ bá wá jòkó tẹ̀ ń bá ń wo ìrun kálukú.
Ẹ sì mọ̀ pé irun náà sì yìí kì ní kíkú kì í. Àwọn tí ò ṣe àwọn ọmọ tí ń sì ń jòkó tì wá yìí, wọ́n sì ń wò wá. Àwọn ọmọ kan bẹ nínú mọ́tíláṣí wa yìí, èmi rẹ̀ ń kọ̀ rẹ́ tí wọ́n kò sí pé bí bàbá rẹ̀ ti ń kírun yápayàpa àwọn tí bàbá rẹ̀ ń kí. Ń gbè yẹn ní Allahu Akbar. Sọ wàá na Ọlọ́run ni. You don't need to fold your hand when you want to pray at all. It's not like that. Ah, ó sì wá ṣe báyìí. Nígbà tó ní ìjọba àdúgbò tọ́gbà ó sì lé ọwọ́ ọ̀tún ní yídì. Gbogbo ẹni tí kírun báyìí kọ̀ kìí ṣe báyìí. Ó ṣe báyìí lérí kò sá nábì Ọlọ́run tó ṣe báyìí. Ìmáàmù mẹ́rin náà láti ń tẹ àbí mẹ́rin náà kọ́ ni Maliki, Hanbali, Shafi, Hanafi. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ẹ lè gbọ́nù tí àga ni Maliki, Hanafi o ti dúró kírun ni. Bọ́ọ̀ bá dúró báyìí kírun kí kíkú ló kí má dúró bẹ́ẹ̀ mọ́. Má dúró bẹ́ẹ̀ mọ́. Ẹ̀yin ọmọ wa dá, ẹ̀yin ọmọ kéèké, ẹ̀yin ọmọ kéwù, àìdúró báyìí kódà kò sí nínú ọ̀ràn yẹn. Bọ́ọ̀ bá fẹ́ dúró tó ọmọ pé ọfẹ́ máa káwọn sáyà bó ti ṣe ni. Bọ́ọ̀ bá sì dáwọ́lẹ̀ dáwọ́lẹ̀. Kò sí ìtọ́ tẹ̀lé náà àmọ́ mẹ́rẹ̀ẹ̀rin ètò onírun torí kò sí ìtò kí rédèrèdè irun. Ẹlòmí ọmọọ̀rún kí kọ́dà baálé ilé mi ọmọọ̀rún kí baálé ilé mi ọmọọ̀rún kí. Àáfàá sì hàn lé kálukú, àáfàá hanú lé kálukú wa bí ìgbà tí iyọ̀ hàn ọbẹ̀ òun ti bẹ́ẹ̀ náà ẹ béèrè bó rẹ ti sin lọ́hùn. Ọlọ́run sì lé mi Ọlọ́run. Inna Allaha ta'ala tayyib wala yaqbal illa tayyib. Ẹ̀ èmi Ọlọ́run ọba tó mọ́ ni mí, ẹ̀ sì ní gbàǹtí ọ̀mọ́ àfi tí ọmọ. Ọ̀rọ̀ ọ̀run la fẹ́ gbọ́ lálẹ́ yìí. Kálukú ti farabalẹ̀ kó dì í mú. Àfẹ́ ọlọ́jẹ̀ ń kọrin kan lọ́sàn-án yìí ní jimá.
ما لك لا شيء إلا تقدمه ولا الفقير ولا الجناء ولا سهر. ما لك إلا شيء تقدمه.
Sẹ́yìn òní.
أكرمك الله.
Ọ̀ràn tí àwọn tó ń gbọ́ lọ́sàn-án yìí. Bùkátà pọ̀.
ما لك إلا شيء تقدمه.
Ìyí nǹkan mi bẹ́ẹ̀.
وكل شيء آخرته تلف.
Ọ̀tán.
وكل شيء آخرته تلف.
Sálàfù ló wí o.
تلف.
Ẹ́ sálàfù ló wí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tá à ń kó kí wọ́n ni. Wàlọ́hì làzim. Bí ọba ti sọ lọ́wọ́ nú ẹ̀ tálà òfò ní gbogbo ẹ̀. Mo ní ilẹ̀ éékà 8 mo ní lẹ́nu Èkó, 30 mo ní lọ́nà olóoru éékà éékà. Kọ́dà mo tún wá ní plọ̀tì 10 kan nínú GRA níbẹ̀ o. Òfò ní gbogbo ẹ̀.
ما لك لا إلا شيء تقدمه.
Àrí Ọlọ́run ni ọmọ sá, àríkọ́ Ọlọ́run ọgbà mi ni ọmọ sá, àríkọ́ jẹ́tọ̀ Ọlọ́run ni ọmọ sá, àríkọ́ dìtọ̀ Ọlọ́run ni ọmọ sá, àríkọ́ Ọlọ́run ọmọ bùkí rẹ, ó ti bùkí àwọn kan tá a fi fúnra wọn gbà lọ́dọ̀ ẹ̀ lónìí. Àárẹ̀ òun ni ọmọ sá,
لك إلا شيء تقدمه.
Inú ilé mi, obìnrin kírun, obìnrin kúndùn kó kírun, alájì ẹlẹgbẹ́ ọkọ èkí, ọkọ yàyàkuyà òun èkí. Nínú ilé mi, ọkọ ní kí, ìyàwó èkí.
ما لك إلا شيء تقدمه.
Ṣé òun lọ́gbẹ̀yìn nítorí ń dàrú ó ní àbí torí àwọn tó fẹ́ kọ̀ nǹkan lẹ̀?
ما لك إلا شيء تقدمه.
Ẹni tí ọkọ ti mọ̀ pé kọ́ dìmú ló wí, àwọn bá kọ́ dìmú ooo ń gbà rí ń gbà tí èsì pé rí rẹ̀.
ما لك إلا شيء تقدمه.
Ọ̀yá yìí àfà.
وكل شيء آخرته تلف.
Ẹ̀yin náà lọ gbọ́dọ̀ ìtàlá fún.
وكل شيء آخرته تلف. لا الفقر آر ولا الغنى شرف.
Lálẹ́fẹ́kìrò àárú kò sí ní kò sójú títí kò sí yẹ̀yẹ́ látara kọ́mọ́nì lágbájá òdòwó, kò sí láì fi bẹ́ẹ̀ àbí kò sí láì fi bí lágbájá àwọn aláàjì Buhari alákò ní kọ́bọ̀.
لا الفقر آر.
Ń bọ̀, ń bọ̀.
أكرمك الله.
Sárájì Buhari alákò ní ṣíṣì bẹ́ẹ̀ tí ṣíṣì wọ́n tún wí nísìnyí, àwọn sọ pé ṣíṣì mọ́ àṣà ti tún dé ayé ṣíṣì. Àwọn ìkúnnù àníkù ṣìngbáyé lédèdèdè àwọn àṣà lọ́dọ̀ àwọn bàbá wọn yẹn ni pé sísì kò sí ọ̀wá di ṣíṣì àbí káwọn bá pé ẹgbàá ní ẹ̀rí ọlọ́sìn àwọn àgbàlagbà ń bẹ lọ́dọ̀ wa ẹ bá fi àwọn abàdé lónìí kọ́ bọ́ lówó lọ́wọ́ láì fi kọ́.
لا الفقر آر.
Ọlọ́jẹ̀ kọ́ mọ́ nílẹ̀ gbèlè tó kọ̀ lé sí kò sí láì fi bẹ́ẹ̀ wọ́n ìgbé kọ́ ẹ tí bá mi mú yàn gbádùn ní kọ́dà ilẹ̀ tirikọ́tà kò ní bó ti wà. Ẹ̀dá yìí òun ni sábà bíi tọ́lọ́wọ́n ọmọ ló fi máa mú gbogbo tá a ṣe tí ọ̀dà tí ọmọ mójúkú.
للصلاة أركان.
Ìrun tá a wá ń kí ọlọ́run erigun.
وفرائد.
Ìrun tá a ń kí ọlọ́wọ́n ọ̀rẹ́ yàn.
وأما أركانها.
Àmọ́ orígun òrun tá a fẹ́ wí.
وفرائدها.
Àtàwọn ọ̀rẹ́ yàn òrun tá a fẹ́ wí.
تتركب منها ما يلي.
Tatarakabu ó gúnra wa láwọn tá a fẹ́ tó fún yìí. Àmọ́ fíìmù àyàlè inú tẹ fẹ́ gbọ́ yìí. Dákun máa kírun ọmọ ìyá mi. Ah, bọ́ọ̀ bá kírun ọ̀rá yé wa, bọ́ọ̀ bá kírun tiẹ̀ ta bí abọ́. Èyí ṣe tó ní kírun. Èyí ṣe. Inna salata tanha anil fahsha. Ẹ má fẹ̀yìntì, ẹ bá fẹ̀yìntì, ẹ gbọ̀nù, ẹ gbọ̀nù. Ẹ súnmọ́ yìí díẹ̀, ẹ fẹ̀yìntì wájú àbáyé fẹ̀yìntì. Inna salata tanha anil fahsha'i wal munkar wal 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 munkar.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ parí ẹ.
بسم الله الرحمن الرحيم.
Afẹ́lẹ́gẹ́ náà ló ń wá ohun wọ́n sì dùn lẹ́gbẹ̀ẹ́ ẹ jàná sí ba ẹ jàná sí ẹ jàná sí. Now.
إن الصلاة
Ẹ̀rí irun kíkí.
تنهى عن الفحشاء والمنكر.
Mo fẹ́ dá ọ̀dọ́ àyà wọn ni ó kéré bá àyà kan tó kéré tó simple ni wá gbé láti inna salata.
إن الصلاة تنهى عن الفحشاء والمنكر.
ذكر الله.
Wàlà kí ni jẹ́ wàlà?
ولا ذكر
Jẹ́ wàlà.
ولذكر الله أكبر والله أعلم.
Ya'lamu nípa.
والله يعلم ما تصنعون.
Àbáyà bàbá ní ẹkú owó nísìnyí ṣé tó tiẹ̀ bá kéré kù ní wọ́n ló ní ìran létí nísìnyí ṣé kò ní sọ pé tí yín ṣe pọ̀. Inna salata tanha anil fahsha'i wal munkari. Ẹ̀yin náà ń bẹ̀.
إن الصلاة تنهى عن الفحشاء والمنكر.
Bọ́ọ̀ bá ti kírun alájẹ ẹlẹ́gẹ́, bọ́ọ̀ bá fẹ́ràn ọ̀run kíkí tọ́lọ́run súnmọ́ tọrọ sírun kíkí púpọ̀, bọ́ọ̀ bá ń ti kírun dáadáa tanha anil fahsha'i ẹ̀dá ọ̀pẹ́rẹ́tọ̀. Tanha anil fahsha'i, irun kíkí tọ́ba dùn ọ́ láàtán ẹ̀rí tanha anil fahsha'i yóò máa kọ̀ fún ọ nípa àṣekúṣe. Bọ́ọ̀bá lóbìnrin tó fẹ́ fọwọ́ wọ́lá tó fẹ́ fọwọ́ bọ̀ ń gbáyà ọmọ wípé 4, 20 minutes to 4. Ọ̀rẹ́ àwọn ọ̀rá yìí rí dìde ní sẹ́ àkírun jàre inú wọn máa kọ̀ fún ọ ò ní lè ṣe. Ẹ afẹ́rẹ́ ọmọ kìíní ń ká ni ọmọ òkè ah irun dàdá nìní pọ̀ yìí ọ̀dà ìpín lọ pé irun ò ní fẹ́ mu. Tanha anil fahsha'i wal munkar. Gbogbo tọkàn kọ alájẹ ẹlẹgẹ bọ bírun bá dùn yẹn látàn èyàn ò ní fẹ́ súnmọ́, ò ní fẹ́ súnmọ́ tọkàn bá kọ. Àbáyà kíra kìlẹ̀ tó wá wí. Ìrántí Ọlọ́run akíbáàrù òun ló tóbi jù, kò sí tó tó ìrántí Ọlọ́run ma. Bọ́n bá rántí Ọlọ́run ọmọ apáyẹ, bọ́n bá rántí Ọlọ́run ẹ̀rù rẹ̀ ọmọ ọba ọ, bọ́n bá rántí Ọlọ́run ọmọ jíire bẹ̀ fọlọ́run, bọ́n bá rántí Ọlọ́run ọmọ kọ́lọ́ ọlọ́mọ dájú nǹkan rẹ̀.
والله يعلم ما تصنعون.
Ẹ̀rí ẹni àwọn bá ń gbà yìí. Wallahu ya'lamu ma tasna'una. Nasiru.
والله يعلم ما تصنعون.
Ọmọ ìyá mi kò sí tó ń ṣe tó gbé o. Wallahu ya'lamu ma tasna'un. Ọlọ́mọ mọ gbogbo tó ń ṣe, kò sí tá à ń ṣe tó sọnù. Àfáàyà kálíbà rí ọ̀rọ̀ ìsọ̀rọ̀ dáadáa.
إذا تخلف فرد.
Bọ́ ọ bá ti fi ọ̀ràn yẹn lẹ̀ tọ́jọ́ ọ̀ràn yẹn rún òfin lẹ̀ bá.
لا تصح الصلاة إلا بها.
La tasihhu as-salat illa biha. Irun ò lè lálàáfíà, kò lè jẹ́nu illa biha, àyàfi pẹ̀lú ọ̀ràn yẹn tó sọ ọ́ lẹ́wọ̀n àfi kó fi kún.
منها.
Inú àwọn ọ̀ràn yẹn náà.
النية.
Bọ́ ọ bá dà níyàn ò nírun.
الله أكبر.
Bọ́ ọ bá dà níyàn ò nírun. Sọ̀ ń dà níyàn. Bàbá yẹn lómi ọ̀ dà níyàn wọn àyìn dà níyàn yóò sì ṣe pèlè gbogbo wa yìí. Yẹ́nì pé yóò dà níyàn. Sọ tiẹ̀ mọ́. Ó sì ń kírun, ó sì ń wéṣì àsìkò ara rẹ̀. Ọlọ́wọ́ ní gba irun àfikọ́ lánìyàn.
لقول الرسول.
Èmi kọ́ mo wí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí gbólóhùn àdé Muhammadu.
إنما الأعمال بالنيات.
Ànábì ló sọ báwọn dájúdájú gbogbo ṣẹ́ gbogbo ṣẹ́ láyé ènìyàn pẹ̀lú àníyàn ni. Pẹ̀lú àníyàn ni.
منها.
Inú ẹ̀.
تكبير الإحرام.
Takibi kini.
تكبير الإحرام.
نويت فرض الصلاة الصبح اقتداء بالإمام لله تعالى. Allahu akbar. Ẹ̀rí ẹ bí mi ṣe tèmi. Allahu akbar. Kése. Allahu akbar. Ẹlẹ́bí tó a ṣe báyìí. Allahu akbar. Eri bàbá rẹ yìí ni. Tó bẹ́ẹ̀ bàbá rẹ ọba yìí. Ṣé n bẹ́ẹ̀ Wọn ni wọ́n ti kírun ni. Níjọ́ tó ti dáyé yìí, ọ̀wá mọ tẹkibiratu ìrámì tiẹ̀, ọ̀wá ma ti pé Allahu Akbar. Ẹbí àti tẹ́ bá ń wòrán mọ́sálásí wa yìí, èyí ó sì mọ yìí. Ẹ̀yìn bẹ́ẹ̀ sọ yìí, Allahu Akbar. Nígbà tí ọwọ́ rẹ̀ rọ, Allahu Akbar. Ọlọ́run náà nù. Àwọn afẹ́ dúró wájú bàbá rẹ̀ tọ́lọ́run dá bàbá rẹ̀ omi lásán. Ọwọ́ adúró ọ̀tẹ́rìbá nígbà tí ẹni kí n bá yín fọ bàbá rẹ̀ lọ bá sọ̀rọ̀ wọn. Ọwọ́ afẹ́ kí ló ajá yìí, Allahu Akbar. Ọlọ́run tó dá gbogbo nǹkan. Gbogbo ẹni bá ti ń kírun rédèrèdè òun báwọn ẹnà lẹ́wọ̀n ojú ni pé ṣé èèyàn làwọn wọ̀nyí. Wọ́n fọ̀nà lẹ̀ bá ti kírun. Ẹ̀ ń tọ́ lọ kọ́ fíríjì, ọmọ ntọ́ bàbá ní fíríjì òtútù mọ́, ọmọ tí ó sì ń bẹ̀ ntọ́kọ́ nù. Bàbá yìí ti fi sí, yóò ṣe kíni, yóò sì bẹ̀rẹ̀ sí ní tutù. Ẹni ọ̀rọ̀ kọ́ sí ọ̀kadà, ẹ bá gbé bàjáàjì níwájú ẹ bá ti ń fọhùn mí, yóò ní aa plọ́ọ̀gì ẹ ti lọ. Ẹ bá sì fi mí, yóò sì fọhùn bàjáàjì tó yẹ kó fọ. Bí gbogbo ẹ̀sìn Ọlọ́run ti rí nu. Takbi inú àwọn tọ́jọ́ra yàn, takbiratul ihram, ẹ̀rí Allahu akbar. Bàbá lọ́mọ́kà náà ń jọ mi, àníyàn káwa mánu bàálù, á gbé ara mi nu bàálù. Inú bàálù mo ti gbé tèmi. Ẹ gbé ara mi, ọ parí. Ara mi umra nù. Takbiratul ihrami. Allahu akbar tá a fi wọ̀run pé Allahu akbar. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ àwọn tó mọ̀ nípa Ọlọ́run, tẹ́ bá ní bẹ́ẹ̀ mi ti máa kábàárà tèmi, ntọ́ka mi pẹ̀lú pé wọ́n ní ká máa ṣe báyìí, bẹ́ẹ̀ mi ti ṣe tèmi ní o. Allahu akbar, wọ́n yìí sọ fún kò ní o. Wọ́n ní rédèrèdè nu. Wọ́n ní rédèrèdè ló ṣe báyìí. Allahu akbar tó wí ni takbiratul ihram. Naam.
لحديث علي.
Nínú ọ̀rọ̀ Ali karramallahu wajhahu.
أن النبي قال.
Ali ní anabuwa Muhammad sọ báyìí.
مفتاح الصلاة.
Irun tó filẹ̀ tó kírun, irun tó filẹ̀ tó kírun, miftahu salat, kọ́kọ́rọ́ irun.
الطهور.
Ọmọra ọgbọ́dọ̀ jẹ́ ní ọmọ. Bọ́ba fi jẹ́nàbà kírun, ọkàn waste time ara rẹ̀. Bẹ́jẹ̀ bí máa rí ọba tí ì dá tọ́ obìnrin mi fẹ́rẹ̀ lọ ọ̀jẹ̀jẹ̀ bí máa rí ọ dá ọ̀wọ́n bá wa kírun ò ní ìtò kírun. Ọ̀parí nǹkan oṣù rẹ̀ lánàá, ọ̀wọ́n àwọn ọ̀run lónìí, ò fura sí wò ná pèsè yóò tún wá, torí wọ́n ní tún máa wá wọn pa wò sí. Àwọn tí ń ṣe náà rẹ̀ wọ́n ní tún máa wá wá gbẹ̀rún dúró ní kíní tún wá sí kùrú. Ọgbọ́dọ̀ fi dára balẹ̀ kó fúnjọ́ kan taba bóyá ó tún lè wá. Ọwọ́ awẹ jẹnẹba bàbá yẹrọ mi ò tún dà níyàn jẹnẹba yá ẹni sì kọ́ ma ìpèlè ó tún sẹ́lẹ̀ wa dàníyàn jẹnẹba. Bẹ́ẹ̀ ni ìwẹ̀ jẹnẹba àti ìwẹ̀ ẹ̀jẹ̀ bímọ àti ìwẹ̀ òkú bákan náà là ń wẹ̀, àníyàn ló yàtọ̀. Bó ti wẹ̀ jẹnẹba rẹ̀ wọn ti wẹ̀ kú náà nù. Bó jẹnẹba bó ní ẹ̀jẹ̀ bímọ náà ó ti wẹ̀ nù, àníyàn ló wá yàtọ̀. Afáyàyà.
وتحريمها التكبير.
Ìtọ́ba wọ ìrún òun ni Allahu Akbar. Afáyàyà àgbákò òun bẹ láyé. Ẹlòmíì ó ní àti ó sì báyìí tán Allahu Akbar. Àtúnkẹta kẹta dàdá ni tún lọ rẹ pé Allahu Akbar, òun náà tó àti báyìí Allahu Akbar. Ẹ máa wo wèrè yàn ètò wa ń bọ̀ lókè. Rabbana walakal hamd. Allahu Akbar. Mélòó lọ́wọ́ abẹ́ ṣe lórí ìhun? Sẹ́bà nẹ́bi ti wí ni? Àfa àwọn ẹlẹ́dọ́dọ̀ ẹ̀ tó ní àbẹ́gbẹ́ Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, àtúntò Allahu Akbar ń bọ́lá ti rí. Bẹ́ẹ̀ náà ní ìdí dáhùn akíhun. Kábàárà àkọ́kọ́ tí màmú ti ṣe ńgbà tó ṣe tẹ́yìn náà wá sí pé Allahu Akbar kọ́sà tún gbọ́ ó dúró kírun.
هو واجب بالكتاب والسنة.
Ọ̀rọ̀ yẹn ni kó dúró kírun mo ti dúró yìí inú tírà Ọlọ́run àti súnà rẹ̀. Èé ṣe kí lóun wá kí tòní sí lọ́hùn. Àbọ̀ anaka kadi malakta al-arda turra wadana lakal ibadu fakana masa alaysa gada masiruka jawfa kabure wa yahadu turiba hasa thumma hasa.
أنك قد ملكت الأرض ترى ترى فدان لك
Fani àbí wà.
ودان لك العباد فكان ماذا؟
Alaysa gada masiruka jawfa kaburi.
أليس غدا مصيرك جوف قبري.
Torí bọ́ bá ti kiri òkúrun tó bá ká ọ léyìn fúnra rẹ̀ ni.
أليس غدا مصيرك جوف قبري.
Wàyàhásù wàyàhásù túrbà hásà thumma hásà.
ضرب هذا ثم هذا.
Àbọ̀ anaka kad malakta al-arda turran kábọ̀ ní gbogbo ilé ayé pátá, gbogbo ilé ayé wọlá bọ̀.
ودان لك العباد فكان ماذا؟
Àwa mú gbogbo ẹ̀dá Ọlọ́run tí ń bẹ lórí ilẹ̀ ẹlẹ̀, àní wọ́n máa jẹ́ tiẹ̀, wọ́n máa ṣẹrú sí ọ. Bọ́ bá bẹ́ẹ̀ sílẹ̀kùn, èyàn bí 200 yọ̀bọ̀ sílẹ̀kùn. Bọ́ bá bẹ́ẹ̀ wẹ̀wù, èyàn bí 300 yọ̀bọ̀ wọ̀ agbádá, yọ̀bọ̀ bọ́ ṣòkòtò. Fàkànà máa Fàkànà máa sá, ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
فكان ماذا؟ فكان ماذا؟
Àbáni yẹ ìwà ni kíni.
أليس غدا؟
Èmi ò sọ pé gàdé.
أليس غدا؟
Ọba kú wọn nìkan máa dára ara tá a fọ̀ bá da yìí dá.
مصيرك جوف قبري.
Nígbà tó ọmọ yìí ń bọ́ bí tó ọmọ.
ويهزو ضرب هذا ثم هذا.
Alaysa gada masiruka jawfa kaburi. Ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
أليس غدا مصيرك جوف قبري.
Wàyàfú turba haza thumma haza.
ويحسو ضرب هذا ثم هذا.
Alájà bá ńlá àwọn afa gbogbo ilé àwọn afa ọlọ́mọjọ dahoro.
آمين.
Bàbá wa ń tẹ ìgbà ọlọ́mọba wa kẹ́ wọn.
الله آمين.
Wàlíyé Ọlọ́run wọn sọ̀rọ̀ wọn lé rédíò ní ìjẹ níjọ́ Àlàmísì. Báwọn bá gba nǹkan wájú Ọlọ́run. Bàbá wa ń tẹ ìgbà tó fi kúrò láyé wọ́n sọ pé ìwọ Ọlọ́run dákun ṣe nǹkan báyìí fún wa. Nínú gbogbo àwọn afáàtà nílọrin, bàbá àwọn nìkan ló dá dúró. Ẹ̀yin Ọlọ́run, ẹ̀yin Ọlọ́run, ẹ dákun, à ń bẹ̀ yín, wọ́n ti ṣàdúrà nù.
الله أكبر.
Etí bàbá tẹ̀ bàbá ti tọrọ nísìn, Ọlọ́run sì ṣe. Ẹ aláwa táwọn ọmọ wọn ara wa gbogbo wa nísìn. Ọlọ́run, mo fẹ́ lówó, ọlọ́ọ̀ jí mú kó o sì ṣe fún mi ní ọjọ́ ọ̀dẹ́. Ẹlòmíì máa ń pa Ọlọ́run láṣẹ. À ń bẹ̀ ọ́nù, à ń ṣe wò lè nu, à ń bẹ̀ ọ́nù. Bá a ti tọrọ fún ọ́ngbà tá a lọ jẹ̀bú yọ àlọ́ ọ̀dà kan ọdún kan tí gbogbo wọn lé lọ bẹ̀. Ńgbà dábì jan bá a ti bẹ̀ ọ́nù tó sì ṣe fàlà ajá ìsìlámíyà yọrọ wọn gba o lè ní wọn àwọn àfáàní. Àwa bí ọ ní ṣe fàlà ajá Mọ̀dínà Ìbàdàn láwa yìí kó o ṣe fún ẹ̀ mọ́ gbọ́n nǹkan. Àti ẹ̀jẹ̀ déwájú ọba lọ́rin kó ní kẹ́ẹ̀sì ṣe. Wọ́n lọ delu ẹ̀ láwàní tó wé lọ láwàní yóò sì ní níwọ̀n èdè ọmọ kìíní kan kẹ́sí.
أبو أنك قد ملكت الأرض ترى.
Àníṣe àbọ̀ anaka God malaka al-arda turra.
أبو أنك قد ملكت الأرض ترى.
Kọ̀ mọ fati àti ẹni fún kan ni mo ti ń bò láti jọ yìí.
أبو أنك قد ملكت الأرض ترى.
Ẹ̀rí tí ẹ̀ sàndù pé.
أبو أنك قد ملكت الأرض ترى.
Ọmọ yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
ودان لك العباد وكان ماذا؟
Àlẹ́ gàdá masiruka yawma kaburin.
أليس غدا
قبري.
Wọ̀nyá tó torí bá haza thumma haza.
ويهدو ترب هذا ثم هذا.
Alájà bá ńlá ibi àti lọ́nu. Alẹ́ sàgàdá. Ìwọ ọlọ́lá ayé, ìwọ alágbára ayé, ìwọ tó yẹ pé ọba bá dákọ̀ ó tún máa fọwọ́ sọ̀yà pé báwo Àlàbí ọba sọ̀rọ̀ kò lè ṣẹ ẹ pẹ̀lẹ́ fúngbà díẹ̀.
أليس غدا.
Ó súnmọ́ kí á sọ lání.
أليس غدا.
Ọbẹ̀ ẹ̀yà wa ní yé lágbájá dákẹ́.
أليس غدا.
Ẹlòmíràn máa gbé mo rí lánàá nu mọ́tò rẹ̀ ó yí gíláàsì pàbí tí yí pa òun ni. Àbọ̀ òun náà ló sì máa wà ọkọjá ní ọ̀tàn.
أليس غدا. أليس غدا.
Dákẹ́.
Àfisọ̀kọ̀lọ̀.
Gbé fún eléyìí kó wọ́n náà. Alẹ́ sàgàdá ni kí wọ́n wí.
أليس غدا.
Masiru kàjá òfà kábúrín.
مصيرك جوف قبر.
Wàyà hàfù túrìbà hàzà thumma hàzà.
ويهثو تربازا ثم هذا.
Gbé fọmọ ṣe. Alẹ́ sàgàdá.
أليس غدا.
Ẹ jókòó rẹ̀ ọ̀gá yìí.
أليس غدا مصيرك.
Jáwó fà kọ́búrí.
مصيرك جوف قبري.
Wàyà hàfù wíwẹ̀.
ويأسو
Túrìbà hàzà thumma hàzà.
بأسا ثم آسا.
Ẹ fi sí ní ọ̀yin rẹ́rìn bá pè kánú ẹ̀yin náà lè fi ọmọ jẹ yín ni. Ta ló tún wà bẹ́ẹ̀ tó bá bá náà. Alẹ́ ìtàgàdá ibẹ̀.
أليس غدا.
Màsíìrù kájà òfà kọ́búrí.
مصيرك جوف قبري.
Wàyà hàfú.
وياسو
Túrìbà hàzà.
رباسا.
Thumma hàzà.
ثم آسا.
Kékeré ni wa alẹ́ ìtàgàdá náà wí bẹ́ẹ̀.
أليس غدا مصيرك جوف قبري.
Gbogbo wa lórí gbogbo wí o. Wàyà hàfú.
ويأسو ترب هذا ثم هذا.
Ẹgbẹ́ wa wí bẹ́ẹ̀.
ويأسو قرب هذا ثم هذا.
Alẹ́ ìsàgàdà. Afáàkì àtọ̀lá ni. Iná ń wọ̀ olùgbà yìí sí àwọn báyìí. Yìí ẹ̀ yìí tọ́ba ti yí báwọn. Sọ ọbẹ̀ tà yẹ. Alẹ́ ìsàgàdà kẹ́ àsọ̀lá sírù kàjá ọ̀fà kábórí agbé ọ̀nù. Agbé ọ̀nù o. Nbọ lọ́dà. Ẹni abájọ́ oṣù tẹ́ ìtẹ́ lọ́kàn. Nbọ lọ́dà. Ẹni abájọ́ oṣù wájú ilé wọn ibẹ̀ lọ́kàn. Nbọ lọ́dà. Ẹni abájọ́ máa gbé lọ lu rẹ̀ tó ti wá ibẹ̀ lọ́kàn láìda. Ẹni tí ó sùn nù lé bíi tèmi báyìí ibẹ̀ lọ́dà.
مصيرك جوف قبري.
Ọ̀yà tó torí bá sá máa sá.
ويهدو ترب هذا ثم هذا.
Ẹ wí bẹ́ẹ̀.
ويأتو ترب هذا ثم هذا.
Bàbá gbẹdẹgbẹ tàrí ta jùnú ẹ̀ tán tààrà sàrò tá a ṣe tán tán fi pákó dé tán wọ́n yá fún tórbà hàdà fún ma hàdà ẹbú yẹpẹ wà mẹ́wọ́n ẹbú yẹpẹ dídí gbígbẹ wa no tútù ní ẹmú wa ní ayé ò tí kì í tán dáadáa. La ilaha illallah ọkọ̀ àrínú àwa tún sáyé lọ́nu ẹ̀ ló màálù dákun ìrú ẹran tí mo ní ọmú wa ee àsìnlẹ̀ látàárọ̀ àlọ́ jàǹdà kìíní sẹ́gbọ̀n kan èmi ọjọ́ ìrù ẹran nù ń gbè lọ tiẹ̀ bá ọ nù tí kálukú ní ọba àtolówó àtọlọ́lá Àti tálíkà, alágbára ni, ọ̀lẹ ni, ọba ìlú ni, àwọn balógun ni, àwọn aláǹkúwá, àwọn mágàyí, àwọn adáwúdù, àwọn olóṣèlú, àwọn olènú ni tí wọ́n bá wọn.
رأيت أخ الدنيا وإن كان ساويا على سفر يسرى به ولا يدري.
Yásọ̀ yòókù dèkó.
يرحمك الله.
Àfàyàyà.
وأما المريض.
Ẹ wá gbọ́, àmẹ́ni tí máa ń sàárẹ̀ kẹ́ ẹ mọ̀ pé irun wàláhì túláàsì ni. Ìwọ́tọ̀ ọ̀bá tí bá wa kírun ayé rẹ̀ ọ̀dà èlé yìí ọ́ àbá kan nígbà yìí báwọn èlé yìí ọ́. Àfa kan nù àní èlé yìí ọ́ ó lè ṣe ríire bọ́ ọ̀bá tí bá wa kírun eré ò lè jẹ́ tiẹ̀.
وأما المريض.
Àmẹ́ni tí máa ń sàárẹ̀.
فإنه يجوز أن يصلي من قعود.
Dákun mi ìfẹ́ kó sókè ní òmẹ́nu àmẹ́ni tí ń bá ń ṣàìsàn.
فإنه يجوز
Dájúdájú ọtọ́ sílẹ̀ yìí ni.
أن يصلي من قعود.
Ayùsọ́lẹ̀mí kùcúdìn kó kírun lórí ìjòkólẹ̀.
عن عمران بن حسين.
Imran ibn Husayn ọlọ́pàá alábàríkà rẹ̀ òun ló jẹ́ agbọ́rọ̀ yìí.
قال
Ó wí báyìí.
كانت بي ألم.
Ó ní mo wà nù nira kan.
فسألت النبي عن الصلاة.
Ó nígbà mo wà nù nira ni tí nira ni mú mi, mo wá dúdú ànábì, mo wá ní ìwọ ànábì. Mo wá bí ànábì pé mo sì fẹ́ kírun àmọ́ mo wà nù nira.
فقال
Ànábì wá wí báyìí.
صل قائما.
Ànábì ní dìde dúró kó kírun.
فإن لم تستطع.
Fa in lam tastati' bọ̀ bá wà lágbára àti dìde dúró mo ti dìde dúró yìí.
فقائدا.
Faqa'idan faqa'idan kó kí jòkó kírun.
فإن لم تستطع.
Fa in lam tastati'.
جنبي.
Fa'ala jambin la ilaha ọlọ́run ò bu wa ní bọ́ọ̀ bá lè dúró kí ẹwà nẹ́bì ọlọ́ọ̀bá nẹ́bì ni ó ní ara ní mi mo ní nira. Ànábì ní dìde dúró kírun bọ́ọ̀ bá wà lè dìde dúró pẹ̀lú nira tó ní jókòó kí bọ́ọ̀ bá tún wà lè jókòó kí fa'ala jambin rọ̀gbọ̀kú báyìí máa kí.
من عجز عن القيام في الفرد.
Ẹni bá kágara àti dìde níbi ìrun ọ̀ranyàn.
صلى على حسب قدرته.
Kọ́ wá kí lè rí bọ́bá tó lágbára ma ọ̀rọ̀ ọ̀run rẹ gbọ́ yìí kẹ́kẹ́ tó tẹ̀lé kẹ́kẹ́ tó tẹ̀lé.
لقوله تعالى.
Gẹ́gẹ́ bí gbólóhùn Ọlọ́run tọ́lá rẹ̀ ga.
لا يكلف الله نفسا إلا وسعها.
La yukallifu Allahu nafsan illa wus'aha. Èmi Ọlọ́run ẹrù tí ó wọ̀ yín lọ́rùn ìdí fún yín illa wus'aha àfẹnẹ́bá làbọ̀ rẹ̀ lọ́rùn báyìí. Ọlọ́run nbolo tí wàá rí tiẹ̀ ọ̀rọ̀ ọ̀run lọ́gbọ́ yìí nbolo tí wàá rí irun tó dúró báyìí nbolo tí wàá rí tàkìbí látùbí ọgbọ̀n lérí irun wákà ẹ̀kẹ́ orúkọ mẹ́rin tó fẹ́ kí àyílà ló fẹ́ kí àbálà sáré Allahu akbar bana walakal hamd Allahu akbar ní tó ń bọ̀ nílẹ̀ ó tún dé dúró ní Allahu akbar ẹ wá ka yìí tàkìbí látùbí ìrámì ẹyọ kan náà la sì nídìí ẹyọ kan lọ́rọ̀ yàn nbolo tí wàá rí gbogbo tiẹ̀ tó ń ṣe.
فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
Àwọn afáà tí ń bẹ̀lẹ̀ ń kúrẹ́ lé ẹbí wọn léèrè nípa àwọn tẹ̀ bá máa ẹbí wọn nípa tí ọba yé yín ẹbí wọn nípa tẹ̀ bá understand nínú ẹ̀sìn Ọlọ́run. Ọlọ́run ò ní gbàgbà rọ́gùdù Ọlọ́run ò ní gba èmi náà sáàkì Ọlọ́run ò ní gba ẹ ok àsìkò òun ètò kí ni wọ́n pè wọ́n àyílà èmi ti yẹn nẹ́fìlà ọ́fíìsì àyílà ah nẹ́fìlà tó rọ yẹn Ọlọ́run ló ń gbà ni ó tún wá lóò fi sàn ọ̀run ọ̀rọ̀ yàn Ìrun lẹ gbọ́ yìí lẹ́yìn èyí tá a ti wí wàláhì ẹni tó bá tún ṣe Allahu Akbar Allahu àyẹ̀wò ló tún wá mi abẹ́ àwọn eré ibú ń bẹ lọ́dọ̀ ẹlòmíì o. Allahu Akbar. Irisirisi bẹ́ẹ̀ tí mo rí nìyẹn. Bẹ́ẹ̀ bá wọ́n sọ fún mi pé bọ́lọ́hún ti ní ká kírun ni kọ́yà kò ní gbọ́.
إلا ليعبدوا الله.
Ṣé ẹ gbọ́ tá a fà bí Kùránù nù ni.
مخلصين له
Illa liya'budullah mukhlisina lahu
دينه حنفاء.
Àlejò àbálà Ọlọ́run kílíà gbogbo ẹ̀, ó kílíà gbogbo ẹ̀. Ẹ kírun bọ́lá ti ṣe fẹ́, àìsí ìfipárí kírun. Alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina sirata. Eríṣiríṣi lẹ́ẹ̀mọ̀ rí lérí ìrùbá.
فاسألوا يرحمك الله.
Eríṣiríṣi lẹ́ẹ̀mọ̀ rí lérí ìrun. Ẹlòmíín sì wá ń kírun bí ìgbẹ́ mbẹ́ wájú mọ́ ẹ̀ ń bẹ wájú ìyàwó ẹ̀ tí ọ̀sẹ̀ ta ń bọ̀ tún lé ẹ̀ alẹ́ lómi oṣù tó a ṣe báyìí. Allahu Akbar. Láì ṣe pé ẹ fẹ́ kí ẹ mú sí ojú ọmọ pé káfàtà. Nígbà tí o ti bá wọn táyé ọlọ́sẹ̀ táwọn ọmọ sẹ́yìn wọ́n fẹ́ kí àwọn táyé ọlọ́sẹ̀ pé bàbá o, Allahu Akbar. Eríṣiríṣi lẹ́ẹ̀mọ́ rí. Bí wọ́n bá nípò wọn ti ní akírun bó lànà bìí ti pé Ọlọ́run ní akírun.
Allahu alayhi wa sallam.
Allahu Akbar. Sallu kama ra'aytumuni usalli. Ànábì lọ sọ báwọn. Ẹ yòǹbó ẹ̀ náà.
Allahu alayhi wa sallam.
Sallu ẹ kírun kama ra'aytumuni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣeré mi ànábì usalli kírun. Bọ́bá wù ọ́. Atahiyatu lillah azaki bọ́bá wù ọ́. Bọ́bá wù ọ́ gbé nǹkan ẹ̀dùn báyìí. Atahiyatu lillah azakiyatu lillah atayyibatu salawatu lillah assalamu alayka ayyuhan nabi wa rahmatullahi wa barakatuh. Assalamu alayna wa ala ibadillahi salihin. Bọ́bá wù ọ́ ọ́fíìsì. O sì ń gbé kẹta ọsọwọ́ rẹ báyìí. Asalaamu alaykum wa rahmatulah. Asalaamu alaykum wa rahmatulah. Ẹlòmíì tó dára sí tiẹ̀, ó tó wá bá sálámọ̀ jẹ́. Asalaamu ni alaykum. Eríṣiríṣi. Bọ́ọ̀ bá wá ń kírun lọ́dọ̀ ẹ̀ ń tó ní mímọ́, bọ́ọ̀ bá tún wá ń kìkìkìkì, eré ẹ̀ yí iwájú Ọlọ́run gan nìyẹn. Bọ́ọ̀ bá mọ̀ ọtẹlẹ ntí ọmọ ìlànà kùntàlá tẹ́rìrì fatilika musibatun wà ń kúntà tẹ́rìrì fali musibatu a'azam.
إذا كنت لا تدري فتلك مصيبة.
Orí ìwúrọ̀ níbi pé asádọ́ọ̀sì náà ń wí. Ìlànà kùntàlá tẹ́rìrì bọ́ba jẹ́ni tí ọba mọ̀ ọmọ tẹ́lẹ̀ kábàrà rẹ lè gbọ́ gbọ́rùn ọmọ tẹ́lẹ̀ ó di ọwọ́ báyìí bí ìgbà tó fẹ́ báwọn ẹmu sí jà ó lè tó bí ọ̀pọ̀ bá mọ̀ tẹ́lẹ̀ kò sí kẹta.
فتلك مصيبة.
Fatilika musiba musiba kanu fọ.
وإن كنت تدري
Fali musiba tó
أعظم.
Àmọ́ wa ẹ̀ kó tẹ̀tẹ̀ dirí tọ́ba tó wá mà ọmọ tẹ́lẹ̀ ọwọ́ á gbọ́ òórí tẹ́lẹ̀ wọ́n fi hàn ọ́ kò yí ọ tẹ́lẹ̀ wọ́n jẹ́ òye ọ. Wà ẹ̀ kó tẹ̀tẹ̀ dirí fali musiba tó àmọ́.
وإن كنت تدري فالمصيبة أعظم.
Bọ́ ọba tó wá mọ̀ tán o tún wá ṣe ẹ wà fún àwọn o ti gbọ́ pé wọ́n ní ọ̀dà wọn ọgbọ́ bẹ́ẹ̀ tán o tún wá ṣe ẹ tọ́ka pé lẹ́nu kan Allahu Akbar Allahu Akbar ó di mélòó jẹ́ mọ́ bàdá Allahu Akbar ó di mélòó
Mẹ́ta.
ní tí wọ́n á lọ lẹ̀ Allahu Akbar mélòó ló ṣe yóò sì kírun Mẹ́rin mélòó láàrin inú olóko mẹ́rin? Yorùbá ni ẹ sọ, mélòó láàrin? Sórí pé rí èyí àti ti bàbá rẹ.
إذا كنت لا تدري فتلك مصيبة.
Àníbọ̀ ọba mà tẹ́lẹ̀, àgbákò kan ní fún ọ. Wà á ń kún tàtà dúrí fálmùtì ìbàtọ̀ àrọ̀mọ́.
وإن كنت تدري فالمصيبة أعظم.
Bọ́ba tó wá mọ̀ tó wá ń ṣe fálmùtì ìbàtọ̀ àzàmù, àgbákò rẹ wá di dọ́bù. Alájẹ ẹlẹ́gẹ́, bẹ́ẹ̀ bá na ajá lẹ́nu ọ̀nà ní lónìí, tẹ́ nà lọ́la kò ní débẹ̀ mọ́. Ọmọ Ádámù ò ní gbọ́, ọmọ Ádámù ò ní gbọ́. Inú tó ya aláyàkókò nàkíjú ọmọ nàbí Ádámù ni. Nínú ayé tọ́lọ́run dá wa yìí, heart táwa wà nù ẹ̀, àwa méjì náà la ya wèrè jù bẹ́ẹ̀, alìjànú náà tọmọ nàbí Ádámù, àwa pẹ̀lú wọn la jọ ń gbé nu heart táwa yìí. Bẹ́ẹ̀ bá tún bọ́ síbòmí, ọ̀làwọn ọ̀rọ̀ ẹ̀dá ti ń gbé bẹ́ẹ̀, àbí ìtawà wà yìí, àwa àti àlìjànú la jọ ń gbé bẹ́ẹ̀. Àwọn àlìjànú ẹ̀tọ́ gbọ́lọ́ngbọ́ bẹ́ẹ̀ nu wọn tó yẹ pé gbogbo ohun tí Ọlọ́run yà máa ṣe ní ṣe ń bẹ́ẹ̀ nu àwọn àlìjànú. Àwọn tó dẹ̀ ya wèrè, báwọn bàbá alábàbà ẹlòmíì náà ti ya wèrè, kàdí eégún, kàdí mèjìrò, kàdí aláwo, kàdí gbogbo rọ, àwọn náà bẹ́ẹ̀ nu àwọn àlìjànú. Ìbá àwọn ìjọ kan náà, àwọn àlìjànú ni wọ́n pè ànábì náà, wọ́n invite ànábì. Wọ́n ní kúlẹ̀ wúyà annahu istama'a nafarun minal jinni faqalu inna sami'na qur'ana ajaba. Qul uhiya ilayya annahu istama'a nafarun minal jinni faqalu inna sami'na qur'ana ajaba. Wọ́n invite ànábì ni wọ́n wà ní Muhammad
Alaihi wasallam.
Nafarun minal jinni, àwọn ìjọ kan, nafarun òun àti àgbáyé ní àwọn ìjọ kan nínú àwọn àlìjànú.
أنه استمع نفر من الجن.
Ohun lé mọ́fìkè. Ohun lé.
قل أوحي إلي أنه استمع نفر من الجن.
Qul uhiya ilayya annahu istama'a nafarun minal jinni inna sami'na qur'ana ajaba.
قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا سمعنا قرآنا.
Ọlọ́run. Alájẹ ẹlẹ́gẹ́. Kúrú yà lórí gé wa. Ìhun sọ mo ti ha tẹsẹ̀ mi ò tó lẹ̀, wọ́n gbé kíníkà sí mi bí ẹsẹ̀ mi. Mo kéré ní yẹ́wà wa ni mo ti ha kúrú uhiya, ni mo ti ha sẹ̀bí, ni mo ti ha suratul mulku, tabaraka allazi biyadihi mulku wa huwa ala kulli shay'in qadir allazi àwọn àlè àtà kankan nídìí òfin mo ti ha nídìí òfin. Ah, la ilaha kò séré jọ náà. Gbogbo àmọ́ gbọ́ máàlìà torí ọmọ mi ti ya wèrè tó ti si èrè nínú ilé pẹ̀lú máàlìà, àwọn ò rí máàlìà gbọ́. Zabi rabbika al-ala allazi khalaqa fasawwa wallazi qaddara fahada. Èyí ń sọnù o bọ́ ọba tó wá sí aṣọ ohun tó bá tàlàgà, àwọn àbá kan bẹ̀lẹ́gbẹ̀ yìí ọlọ́mọsà kẹ́gbẹ́ pé ẹ̀ bá rẹ ti ọ̀yẹ́ bẹ́ẹ̀ ní sẹ́pẹ̀lẹ́ wọn. Bí aṣọ kan bá já tí wọ́n kájú pé kíni ètò lè bọ́ sọ̀rọ̀ kan wò yìí o, àbí rabbika òòrí kọjá ni. Ah, la ilaha illallah. Èyí tí wọ́n gbá àwọn ọmọ yín kú ní sìtẹ́ torí ẹ̀kọ́ ọmọ kúrò lè kéwú tẹ́ ẹ kó lọ bòmí. Àwọn akọ́mọdé bòmí dé àwọn sọ́ńkù lẹ́nu dé eyín mẹ́rin bóde ni. Wọ́n ní wọ́n nà ń lé kéwú kan ni wọ́n fi kó kú o. Wọ́n wá kó lọ́dọ̀ àfáà mi, wọ́n dọ́dọ̀ àfáà mi ní mọ̀lùkọ́ nǹkan ọgbẹ́ àlẹ́ àgọ́ tàkà àtàzúrí tó mọ̀ lè mà kọ́ bíra kàlá sáwùbà tàlámùnà ثم كلا سوف Ta'lamuna ta'lamuna. Ẹ dákun, bisimilayi kúrú wàlúù fún gbogbo àwọn afa àtọ́kọ́ alágbèbá rẹ̀ lé wọn.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا.
Alájẹ ẹlẹgbẹ́ afa ńlá ó yẹ ká máa rántí àwọn bàbá wọn yẹn. Tábà wá gbé sàrà wa mọ́sálásí, tábà gbé wá lé kéwù, àwọn afa lé kéwù mi nísìn, ó lè lẹ́lòmí, ó lè ní ẹlòmí. Ẹ bá gbé bisikíìtì kábí bisikíìtì, ẹ bá gbé mẹ́fà wá nípa ẹ̀rọ sàrà ni ẹ gbé àwọn ọmọ ẹ mọ̀ káwọn máa ń kí Ọlọ́run làmúdà wá gbé lọ́dẹ̀ tí kọ̀fẹ́ káwọn ọmọ gbọ́ pé ó lè ní ẹlòmí. Ẹ̀ka ẹ mọ̀ kéwì alámúdà wá gbé bàbá àlàrà mú kábíyà sí àmì ìwọ òkú ni jẹ́ni ee sàrà àwọn ọmọ kẹsì àwọn ọmọ kéwù lóòótọ́ àmọ́ wọ́n dẹ̀ tí alámúdá síra alága sẹ́júra ká alága ọ̀wù ẹ̀rù ẹ̀rí ọwọ́ pé àwọn ọmọ kéwù là fún. Àfọ̀kù wọlé ni kò ní bá àwọn ọmọ kéwù wọn. Àwọn bàbá àjọ náà tó bá sì kó oúnjẹ ọlọ́bẹ̀ ni wọ́n gbé wá, ẹlẹ́kùn ẹ̀sán mi ọlọ́wọ́ kẹ́ wọn.
آمين.
Sẹ́ kéwù tán náà, kálukú kéwù náà wọ́n gbẹ jókòó ẹ gbọ́dọ̀ tí ì lọ. Tó bá ti pé kò lè kárí pé kẹ́ ẹ tọwọ́ bọ̀, wọ́n wà á máa la ilaha illallah, wọ́n fi kan ọbẹ̀ razaki wọ́n bọ́ sẹ́yìn, wọ́n nù wọ́n tún sọ̀rọ̀ báyìí torí ọbẹ̀ yọ̀ ni kọ́ ọba àjásí la wọ́n bọ́ sẹ́yìn. Wọ́n ti túbù mí sígírà ìwọ súnmọ́ yìí kọjá yé èsì táwọn mọ́jọ́mọ́ ọ̀dájú bóyá àfa àti nàlànà yóò sọ owó àfa ní pé ìwọ bọ́ sẹ́yìn sígírà ẹ̀ pàkó yóò gé àfa lọ́wọ́ jẹ ni. Àwọn bàbá yẹn ń nù wá lóúnjẹ, wọ́n nù wá gbogbo sàárà, wọn ò gbé lọ lé wọn, wọ́n tún wá já ẹran. Wàláyé àlìjáná lọ́rùn fi san wọ́n lẹ́san. Ẹ ṣe àmì dáadáa.
القوم لا قوم إلا هم ولولاهم ما اهتدينا سبيلا.
Àwọn bàbá yẹn lẹ̀ ń gbọ́ ni.
هم القوم.
Àwọn níjọ kan.
لا قوم إلا هم.
Kò síjọ kan mọ́ lẹ́yìn wọn, àfàwọn náà. Àwa tònílà ń búra wa, àwọn ò búra wọn. Àwa tònílà láwọn àtàná ọ̀dà, àwọn ò sọ bẹ́ẹ̀. Àwa tònílà láwọn tìjẹ́ta ọ̀dà, àwọn ò sọ bẹ́ẹ̀. Àwa tònílà láwọn àtàná ọmọ kéwú. Gbogbo tí wọ́n sọ ọ́ lẹ̀ ẹni nọ́nsẹ́ǹsì ní lẹ́nu yín. Àwọn yẹn ò sọ bẹ́ẹ̀. Àwọn wo wá níjọ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run kò sí mọ́ àfàwọn.
ولولاهم.
Bí ẹ bá sọ la wọn ni.
ما اهتدينا سبيلا.
Àbá ti mọ̀nà.
ولولاهم ما اهتدينا سبيلا.
Àbá ti mojú ọ̀nà ọlá wọn ni.
على أهل قبور الدوارس كأنهم لم يجلسوا في المجالس.
Àfààní òun náà ṣàdúrà ni ó ní ọlà Ọlọ́run ọba mi kọ́ máa bá alìlú kùbúrì dàwárísì. Àwọn tí ń bẹnu sàárè tó lè pé dàwárísì àti tẹ̀ wọ́n mẹ́rẹ̀, àti tẹ̀ wọ́n mẹ́rẹ̀. Ó ní bá a ti wá tẹ̀ wọ́n mẹ́rẹ̀ ni kàńdáwọ̀ làmúyẹ́jìrì ló ń fèlè máa jálí sí ẹwí bẹ́ẹ̀.
كأنهم لم يجلسوا في المجالس.
Ọwọ́ dàbí pé àwọn bàbá wọ̀nyí lámúyẹ́jìrì sọ ó fẹ́lẹ̀ máa jálí sí. Ọ dàbí pé wọn ò jókòó báwa náà ti jókòó yìí. Wọn ní bàbá wa Bàṣárù dáadáa ń gbá ni. Wọn ní bàbá fẹ́ máa bàbá Bàṣárù dáadáa ń gbá tètè lọ bí àdúrà ńlẹ̀ kọ̀rọ̀ ó rí wọn. Wọn ní bàbá wa máa híyà ni, bàbá wa kìnínní ni. Ẹlòmíràn wà sáré má wọn mọ ẹ lọ, wọ́n fẹ́ fi àwọn àfáà ni wọ́n fẹ́ fi wọ́n hàn, wọ́n wà sí àgbáyé èyí tó borí èyí tí gọ̀ọ̀kan wọ́n wà sí àgbáyé kìnínní nù, wọ́n máa júwe wọn kò sí yíyún mọ́. Ẹlòmíràn wà ló ọ̀rà kìnínní pósítà àwọn olórin wọ́n ní a ọwọ́ àfi kọ́lé ó tún wá ní àlẹ́ wọn tún wá ń wò ọmọ rẹ̀ náà sì ń wò ràn wọ́n ní a bá wa sí ìbà rẹ̀ o. Ọwọ́ ajá àfáà dáṣà láti. Ó tún wá ní olùmọ̀ bàbá ẹ wo wèrè. Àwọn àgbàlagbà ní ẹ lè yẹ ọ́. Àwọn àgbàlagbà wọn bẹ́ẹ̀. Ẹ súnmọ́ Ọlọ́run, Ọlọ́run súnmọ́ wa náà. Àwọn tá a wí, ẹ̀yin tẹ́ ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ẹ gbọ́, àwọn tá a wí.
Báànù Ọlọ́run bá dé mọ́ yọ wálẹ̀ mbẹ́.
Amina.
Sàlékún mọ̀nà wa mọ̀jà sínú mọ́ Ọlọ́run.
Allahumma amin.
Ṣé wálé tí ó gbọ́dọ̀ wọlọ́run tí ó tẹ̀lé.
Àmín.
Allahumma ftah lana abwab al-khayri.
Amina.
Allahumma ftah lana abwab ar-rahma.
Amina.
Allahumma ftah lana abwab ar-rizq.
Allahumma amin.
Allahumma ftah lana abwab as-sa'ada.
Amina.
Allahumma ftah lana abwab al-huda.
Àmín.
Allahumma ftah lana abwab al-janna.
Àmín.
آمين يا رب العالمين. قولوا آمين.
Àmín.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Àwọn kan bẹ tá a ṣàdúrà fún ká tó máa mú mínírààsì nísìnyí. Alhaji wa Ọlárẹ̀wájú Sharafa ó di sáàbù àdúrà pọ̀. Tábàndà ló dájọ́ kó yìí lẹ̀ Ọlárẹ̀wájú Sharafa ní kò sí Nàìjíríà ń bẹ UK. Èmi àti ní mo á sì tún jókòó papọ̀, á tún jókòó papọ̀ lọ́la báyìí. Dèdè wòye bóyá àjọ jókòó ni. Kọ́lá ń bẹ lọ́nà láyìn bá ẹni tí ẹni á ṣàdúrà fún wòye nísìnyí. Ẹ rí ẹ̀jẹ̀ ń ká dára gbọ́mọ̀ sọ̀rọ̀. Alhaji wa ẹlẹ́kẹ́ nù. Alhaji wa ẹlẹ́kẹ́. Wàláhì bọ́lá wọn ti sẹ́nu. Alhaji wa Ọlárẹ̀wájú Sharafadeen ní UK òun lọ dá ìjókòó ilẹ̀ àbí Bukhari ọkà pèmí náà ni bàbá ẹ dákun ẹ ọjọ́ ńlọ náà ni ẹ máa ṣe wá àtijọ́ mẹ́jọ mẹ́jọ fáwọn èèyàn nínú mọ́sálásí. Mo ní ó iṣẹ́ tún ni bàbá kiri lọ kiri lọ tó adijọ́ jẹ́mà kan ń pé àtúnké lọ́sàn-án ń pé máa jókòó lálẹ́. Ó ní bàbá orí ibẹ̀ lọ́lọ́run ṣe fún yín. Ó ní online àwọn èèyàn tún máa rí wọ́n máa gbọ́rọ̀ Ọlọ́run tẹ́ ẹ bá sọ ọ̀tá bá sì bẹ̀rẹ̀ nù. Ọládùwájú Sharafadeen nà gbogbo ibi tí ń wá tí ń bẹ ní London tó bá náwó sí Ọlọ́run Ọládùwájú Sharafadeen mọ̀jì ó mú fún.
Amina.
Lẹ́yìn náà látún wá rí Liman òun anáwó bí à ń tẹ̀ à ń bẹ nú àwẹ̀ ẹ̀mẹ́ tó sojú méjì dáadí nínú àwẹ̀ tí mo pe Liman pé ń bọ̀ lọ́wọ́ ó ní mo wà lájà bàbá ní tí mo fẹ́ jẹ lónìí, mo ní tí mo fẹ́ fi sínú lónìí, mo fẹ́ jẹ ẹja. Ó ní irú ẹja wo? Mo ní kúrúkà ìmọ̀ wọn ara rẹ̀. Ó tún ní kí tún ní mo ní ṣé mo lè rí odidi adìẹ lé lókà olódi méjì. Ó ní kí tún ní èmi náà ti gbọ́n kábí aago 3 ni mo pè é. Ó ní kí tún ní mo ní ìlérí alákàn ńláńlá olódi mẹ́ta. Ó ní kí tún ní mo ní èdè ńkọ́ ìfẹ́ kékeré o ńláńlá pàmpàpàmpà. Ó ní kílẹ̀ tún fẹ́? Mo ní kàn wá fi ráìsì sí. Olóòtú parí. Àbá nígbà tí èpè wákàtí 3 wọ́n rúde ìsinmi ọyẹ yìí ìsinmi kù kan bí 10 minutes. Ah, sẹ́ni nígbà tí ìsinmi kù kan 10 sẹ́ni gbé kẹ́ni èdè àlè dúró yàrá mu ní èyí wulẹ̀ wá já wẹ̀ ni ọgbà gbogbo nulẹ̀ ni. Abalọ sàlẹ̀ ee ara lọ sàlẹ̀ nísàn wà aago ni aa ń wá aago ẹ pé wọ́n tún ń fà sẹ́yìn ni. Ah, Hasan Liman ọmọlúwàbí èèyàn Ọlọ́run gbogbo tó nílẹ̀ mi tó fẹ́ ṣe fún wa Ọlọ́run ò ní fi kú já ń rọ́.
Àmín.
À ń retí orí Ọlọ́run gan lára Hasan Liman kì í sì pariwo àló ní sí Ọlọ́run ò sún òun sí. Ó ní gbogbo tó bá jẹ́ sí Ọlọ́run kì í sún òun sí. Ó yẹsẹ̀ parí mọ́sálásí kan tán fún wọn ní ìgàn mo rí báyìí. Ó yẹsẹ̀ parí ẹ̀ tán fún wọn. Ó ní mo ṣe parí yẹn fún wọn kọ́lọ́ mo fi ṣàánú kọ́lọ́ ṣàánú bàbá mi. Èkó ní ọmọ sọ. Ọlọ́run àbíọ́ ni má palì má ní.
Àmín.
Má sì jẹ́ ọ́ sáré.
Àmín.
Má sì jẹ́ ọ́ sáìsàn.
Àmín.
Báyìí náà mo tọrọ fún àdánlá Hamidi mi ọlọ́mọdé ọ̀rọ̀ rẹ̀ rú.
Àmín.
Inú àwọn jàmá jòkó wa inú àwọn wọn sí Nàìjíríà alájà wa Rashida láti Canada. Gbogbo wọn náà wò wá bá ti sọ̀rọ̀ yìí. Ọlọ́run bá ń tọ́jú ẹ̀.
Àmín.
Ọmọbìnrin lòun etí ń bẹ wájú ẹ̀ tí ń paláyà, Ọlọ́run sọ di pẹ̀tẹ́lẹ̀ fún.
Àmín.
Ọ̀làlá ilaha illallah.
Àmín.
Wọ́n pọ̀ gan tó dákọ̀ mi. Osmond 000, àwọn náà tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn ọlọ́rẹ̀ wa nù wọn. Inú wọn náà ni Bílí Ìyábọ̀, inú wọn ni Alahaja Islamiyya lamẹ́ríkà, inú wọn ni Alahaja Hafusa lamẹ́ríkà, inú wọn ni Alahaja Adéwùmí lamẹ́ríkà, inú wọn ni Alahaja Khadija ní London, inú wọn ni Alahaja Sharifa ọmọ bàbá wa Khalifa tànà. Gbogbo wọn bẹ ní London, gbogbo wọn bẹ lórí láyìn tẹ́ ń wọ bá ti sọ̀rọ̀, gbogbo wọn pátá ọlọmọsàbà wa sórí ẹ fún wọn.
Àmín.
Ọlọlá ilaha kọ́dà àwọn tá a tún dákọ, ọlọ́mọ sórí ẹ fún wọn.
Allahumma àmín.
Ọlọlá ilaha illallah.
Àmín.
Ọlọlá ilaha illallah.
Àmín.
Ọlọlá ilaha illallah.
Àmín.
Ọlọ́run wọn ò sí ní ìlà ṣàdúrà fún ọ yìí. Àwọn tá a wá wà ń jòkó yìí, òun ló jẹ́ ń torọ lẹ́ẹ̀kan. Ẹ tẹ́wọ́ ẹ méjèèjì, ètí wa tí ó jẹ́ tiwa nù ni. Allahumma ftah lana abwabal khair.
Àmín.
Yàyà máa tú.
Ọlọ́run mọ́sà sílẹ̀kùn oore rẹ fún wa.
Bọ́lá bá ti sílẹ̀kùn oore gílógún.
Ọ̀rọ̀ tán.
Ọ̀tàn ò ní lọ ọdún ẹnìkan. Èmi rí ọ̀balẹ̀ ó ké fatia lé irun ọ̀fẹ́ ló ṣẹ́jú 10 tó farabalẹ̀ kí. Àmọ́ tí o sì kankan. Nísìnyí wàdùn àwọn tán yìí tó àwọn ẹni jáde máa wọ́n dákàrà bùkà máa ń gbà yọ̀rọ̀ tó ẹlọ́gàm nígbà ẹ ọkàn ní ọba lè yìí. Allahumma ftah lana abwab al-khayr.
Ọlọ́run o, dákun mọ́sà sílẹ̀kùn àwọn oore rẹ lọ́kan òjọ̀kan mọ́sà sí fún wa.
Ẹni àmín. Allahumma ftah lana abwab ar-rizq.
Ọlọ́run o, dákun mọ́sà sílẹ̀kùn àwọn ojú ọ̀nà àrísìkí rẹ ìjẹ́ ẹ̀mú lọ́nà kan òjọ̀kan mọ́sà sí fún wa.
Dákun má pa owó dé bá ń ṣàdúrà, anabi sọ bẹ́ẹ̀, anabi ni ẹ má pa owó dé. Salulọ abibakú ni akufikum, anabi lọ sọ bẹ́ẹ̀, mi kọ́ o, bàbá mi kọ́ lọ sọ o. Salulọ ẹbí Ọlọ́run ẹ tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run bíbó kú ni akufikum pẹ̀lú kẹtẹ wọ̀nyí báyìí. Àwa ń ṣàdúrà ẹlẹ́mìí wa ọ̀sán náà ní magají ilé wọn tó lè ṣe bó ti wù. Rabbana atina fid dunya hasanata. Gbogbo àwọn anabi Ọlọ́run tẹ́wọ́ báyìí.
Ojú ọ̀nà àmà rẹ mọ́sà sí fún wa.
Allahumma ftah lana abwab ar-rahma.
Ọlọ́run o, àánú pọ̀ lọ́dọ̀ rẹ, mọ́sà sílẹ̀kùn àánú rẹ ọ̀kan òjọ̀kan mọ́sà sí fẹ́nìkọ̀ọ̀kan wa.
Allahumma ftah lana abwab al-maghfirah.
Ọlọ́run o, àbíọ́lá lẹ́yìn dákun mọ́sà sílẹ̀kùn ọ̀kan òjọ̀kan àforíjì rẹ Ọlọ́run mọ́sà sí fún wa.
Allahumma ftah lana abwab al-'afw.
Ọlọ́run o, ọ̀kan òjọ̀kan ilẹ̀kùn wọn Ọlọ́run tó jẹ́ ti àmójúkò rẹ mọ́sà sí fún wa.
Allahumma ftah lana abwab al-janna.
Ọlọ́run àwa pè ọ́ lálẹ́ yìí, àwọn bàbá wa pè ọ́ fún wa. Ọlọ́run dákun mọ́sà sílẹ̀kùn àlìjẹ́nnà rẹ fẹ́ni kọ̀ọ̀kan wa.
Ẹni àmín. Àmín.
Àmín.
Gbogbo àwọn ọmọ kéwù wa tó jòkó tì wáyé, Ọlọ́run ṣe wọ́n lọ́mọ alálùbáríkà. Ọlọ́run jẹ́ wọ́n yẹn nu ayé.
Jẹ́ wọ́n yẹn.
Ọlọ́run jẹ́ wọ́n yẹn ju nu ayé. Ọlọ́run kò ṣe wọ́n léèyàn. Má pa wọ́n fún ìyá wọn Ọlọ́run.
Má pa wọ́n fún ya wọn.
Ake bisimilayi kan, iná àti iná kan, ake fún Umaru Manu. Gbogbo ntọ́lọ́mù bá ń tó ń bọ̀ nísìn. Ọlọ́run ṣe wọ́n lọ́mọ tí ó dúró tì.
Àmín.
Ṣe wọ́n lọ́mọ tí ó jẹun wọn.
Àmín.
Ṣe wọ́n lọ́mọ tí ó fi wọ́n yàn. Báyìí tọrọ fún gbogbo ẹni tí ń bá bìkúlá yìí dàpọ̀ ọlọ́mọdé wọn dúró.
Àmín.
Irú ètò Ọlọ́run fi mí ma Umaru wòye náà dàpọ̀ Ọlọ́run àfẹ́ mọ́. Àti dérílé ka pé a dà ara ń bẹ̀. Àsọlọ́run wò wá ràn pé omi ìdè kìí ṣe léyìí. Ìyá ọmọ náà Ọlọ́run ó dùnú yọ palẹ̀ rẹ̀.
Àmín.
Bisimilayi náà àti iná.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك ونهار إن شانئك هو الأبتر. آمين.
Gbogbo àwọn tá a kà lọ́nà àwọn èèyàn wa wọ̀nyẹn, gbogbo àwọn tí ń bẹ lókè òkun, gbogbo wọn pátá dákọ̀ọ́rọ̀ sórí rẹ fún wọn.
Àmín.
Àwọn tí ń wò wá lórí láyìn ní Nàìjíríà náà, Ọlọ́run Sórí rẹ fún gbogbo wa.
Àmín.
Gbogbo tá à ń bá ń fẹ́ lọ́dọ̀ wọ Ọlọ́run, wọ́n sà máa ṣe fún wa.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Bisimilayi sájà.
بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
Ẹ ní sáwọ́ àdúrà. Láti Austin, wọn ní kó fáyẹ̀ fún làwọn fẹ́ ká ké tá a fi dìde. Ákè ọ̀yà wo jàmọ́ aláfẹ́ máa rí owó tá a máa pa ní jòkó wa ìjọba mẹ́jọ mẹ́jọ ẹ ti mà ní tí máa bẹ lọ́wọ́ yẹn máa mú wa owó àdúrà jọ mẹ́jọ pé a wá sí alẹ́ tí wọ́n máa ṣe owó àdúrà rẹ̀ ni wọ́n ń kọ́ kalẹ̀ ni ẹ̀ ti ń kó lọ́wọ́ alámàánà yẹn yọ jọ̀rún lápá ságà ọbẹ̀ ọlọ́dẹ tó lè gbẹ́ tí ọ̀mìíràn bọ̀ mo wá ní ọbẹ̀ wo ni jẹ́ panṣágà ẹ wá ní ọ̀run lánìí ẹ tún wá wí kan à ẹni àṣírí òtéré lóbìnrin fọwọ́ di gbáyà mú bẹ́ẹ̀rẹ̀ bá tó ẹ tán méjèèjì ọmọ dára wọlé pàákù pàákù bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá jòkó ti yàrá yìí ẹ gbọ́n tó wí ni mo wá ní à méjèèjì ọmọ dára wọn à wọ́n ní bẹ́ẹ̀ bá dójú ẹ̀ tán méjèèjì nìkan ní hànú nígbà tó bá gbọ́ pù pàákù pà ìwọ náà yá. La ilaha illallah, Allahu akbar. Three. À ń gbọ́ bẹ́ẹ̀. Ẹ̀yà yìí. Ọlọ́run mo fọ̀rọ̀ mi lé Ọlọ́run Ọlọ́run. Onírìn àjò ní mi. Iṣẹ́ rẹ náà ní jẹ́ ìwọ Ọlọ́run mọ̀jẹ̀ ńlá lọ́ọ́ di Ọlọ́run. Ìwòye ọ̀la yín tẹ̀tẹ̀ mọ́ wọlé bọ̀ láti kú báyìí. Ń lọ Bàdágìrì, à ń lọ sílé ńláńlá kan. Ọ Ọlọ́run. Insha Allah. Ìwọ Ọlọ́run mo bẹ̀ ọ́ ni. Ẹ̀ dìsọ́bù ẹ̀. Ìwọ Ọlọ́run mo bẹ̀ ọ́ ni. Mo fà nẹ́bí bẹ̀wọ̀ Ọlọ́run. Ọlọ́run má yọ̀wọ́ lọ́rọ̀ mi má kò sí tèmi mọ́. Ọlọ́run má kàn mí lábùkù. Ọlọ́run mo bẹ̀ ọ́ ni má yẹ̀yẹ́ mi. Gbogbo ẹni tí bá ń fẹ́ràn mi dénú Ọlọ́run ò ní yẹ̀yẹ́ yìí náà. Ọlọ́run ò ní kọ̀ tí kò ní kọ̀ tèmi náà. Gbogbo àwọn ọ̀tálẹ̀tálẹ̀ àwọn àfilé rẹ́ǹtì Ọlọ́run má jẹ́ wọn ó fi ìjó gbé wọn dé ẹ́dì kọta rẹ́ǹtì. Àwọn tí máa fi ọ̀bẹ pín púlọ́ọ̀tì áfì púlọ́ọ̀tì tìrìkọ́tà púlọ́ọ̀tì Ọlọ́run má jẹ́ wọn ó fi ọ̀bẹ pín ìjó gbé wọn dé máa ń dà ńlá lọ́hùn. Ẹ ṣe ámì ni. Bẹ́ẹ̀ bá jẹ́ mínírààsì wa mu yọ palẹ́rì ni. Bisikíìtì wa ò gbọ́dọ̀ dín gbogbo ẹ̀ láka. Iye kéètì tó wọlé gbogbo ẹ̀ ni mo rí. Àpò yóò gbọ́dọ̀ wú bàbá ṣe tán. Bẹ́ẹ̀ dé fìlà á sì bọ́bá yá. Àwọn fìlà mùsíbà ni omi ìgbà bisikíìtì. Àmín. Ee.
Wá ké Fatiha ní jẹ́ẹ́jẹ́, àmín nìkan la fẹ́ gbọ́ sókè.